Káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ibo là ń lọ ní Nàìjíríà báyìí torí Ọlọ́run? Ẹ bàbá Jaga, bàbá Jagaban, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ní kí àwọn military kí wọ́n lọ kọ́ lọ crush àwọn terrorist, àwọn Boko Haram àtàwọn separatist. Ah, Baba Jaga, point of correction, ọmọ Yorùbá, àwa ò kì í ṣe separatist. No, self-determination là ń jà fún, and self-determination is our right and it's not a crime. Baba Jaga, ní abẹ́ òfin, a ní right láti jà fún orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ ni, a ní right láti jà fún orílẹ̀-èdè wa ní abẹ́ òfin. Baba Jaga, 1914 amalgamation ó ti expire, a ti lé ní 100 years. Òyìnbó tó dẹ̀ so wá pọ̀, tó so Haúsá, Yíbò, Yorùbá, tó so wá pọ̀, wọ́n ní tá bá ti pé 100 years tí ìbágbé wọ ò bá wọ̀ wípé a lè lọ. 2014, ilẹ̀ Yorùbá ti expire ní 2014, a ti pé 100 years, a lè lọ. Àwa ò kì í ṣe separatist, self determination là ń jà fún. À ń jà fún òmìnira mẹ̀kúnnù ni. Àwọn ò kì í, ẹ má dà wá pa àwọn terrorist. Baba Jaga, a kì í ṣe terrorist rárá. Àwọn military tẹ̀lé sọ pé kí wọ́n lọ crunch àwọn terrorist àtàwọn Boko Haram, fine, torí pé wọ́n ń pa èèyàn ni. Látìgbà tí bàbá wa Professor Banji Akintoye pẹ̀lú Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti ń kó wa jẹ kiri, a ò pa èèyàn kan báyìí. Tá ti ń ṣe rally, a pa èèyàn kan báyìí. Ìjọba Nàìjíríà, àwọn military gan ló tún ń pa wá, àwọn ológun gan ló tún wá ń pa àwọn ọmọ Yorùbá. A pa, peaceful rally là ń ṣe, wọ́ọ́rọ́wọ́ ní rally tá à ń ṣe. Kí ló dé ṣe wá fẹ́ dà wá papọ̀ mọ́ àwọn terrorist tẹ́ ẹ̀ sọ wípé kí àwọn military pé kó lọ crush àwọn separatist? Anyway, àwọn ò ṣe separatist, self determination làwa ń ṣe, a kì í ṣe separatist. Nàìjíríà ò so èso rere kankan fún ilẹ̀ Yorùbá. Kí la tún wá ń wá nínú Nàìjíríà? Wọ́n náà fún wa ní òmìnira ní 1960, omi ìnira ló gbé wá fún wa. Bàbá Jaga, ẹ jẹ́ ká máa lọ. Wọn kì í kan ẹran mẹ́ran kó kàn pa. Ẹ jẹ́ ká máa lọ ilé yá ọdún màdé. Bàbá Jaga, ẹ má dá wàhálà sílẹ̀. Bàbá Jaga o, kí àwọn military kan má fọwọ́ kan ọmọ Yorùbá kankan o, because kì í ṣe ìjọba ológun la wà á sí nínú. Ṣèjọba ológun lẹ́ ń ṣe ní, Bàbá Jaga? A ní lè sọ̀rọ̀ mọ́. Ẹ ti kó fear sáwọn èèyàn lọ́kàn, ẹ fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Ẹni tó bá ń criticize ìjọba, kíjọba lè ṣe dáadáa, kó lè do the needful lọ ṣe ń criticize ìjọba. Ẹ̀yin ò ní fẹ́ kán sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ ẹ̀ ṣe tí ò dáa. Ẹ ẹ̀ dẹ̀ ṣe dáadáa fún wa. Kò síṣẹ́ ní Nàìjíríà, kò sówó, iná kò síná, kò sómi, títí wọn wà motorable. Ẹ lọ ń ṣe ẹsẹ pé ń ṣe ọ̀nà coastal road, ẹ̀yìn ìlú lẹ̀ ń ṣe ẹ̀hún títì tó máa wúlò fún mẹ̀kúnnù. Bàbá Jaga, ẹ̀ ṣe. Bàbá Jagaban, ẹ̀ ṣe títì tó máa wúlò fún mẹ̀kúnnù. Ọ̀nà, gbogbo ọ̀nà tí mẹ̀kúnnù lè gbà, ẹ̀ ṣe. Ẹ̀ náà lọ ń ṣe coastal road, ẹ̀hún Calabar Expressway, kò ẹ̀ ṣe nǹkan tó máa dùn mọ́ mẹ̀kúnnù nínú. Wọ́n ti border ilẹ̀ Yorùbá, wọ́n ṣí border north. Ebi ń pa àwọn ọmọ Yorùbá. Àwọn youth wa wà jobless, wọn ò níṣẹ́. Àwọn company tó wà ní Nàìjíríà, wọ́n ń lọ nítorí ẹ ti fi tax pa wọ́n. Àwọn míì ò wọlé mọ́. Ẹ wá sọ àwọn youth wa di, ẹ sọ wọ́n di, ẹ jẹ́ kó wà useless fún ara wọn, wọn ò wúlò fúnra wọn. Ẹ wá ní ká má sọ̀rọ̀, ẹ wá ní ká má lọ. Òrìṣà bó ò lè gbè mí ṣé mi bó ṣe bá mi ní Nàìjíríà. Ẹ̀yin náà mọ̀ nígbà ayé NADECO, ẹ̀yin náà ti jà orí. Bàbá Jaga, àgbà wa búra láwùjọ béwé ò ṣe ọ́. Ẹ rántí ọjọ́ àná ò tẹ́ dá bí irú wa. Ìjà tẹ́yìn dẹ̀ jà nígbà yẹn, Bàbá Jaga, àpò ara yín lẹ́yìn jà fún. Èyí táwa wá ń jà nísìn, self determination táwa jà nísìn, àwa jà fún mẹ̀kúnnù ní kí mẹ̀kúnnù lè gbègbè ayé rere. Ìlú kan lèmi wà yìí, mélòó ni gbogbo wa? Population wa 5 million ní nílùú tí mo wà yìí. Wọ́n dẹ̀ ń tọ́jú wa. Àwa tí wọn ò bí síbí báyìí gan, wọ́n ń tọ́jú wa. 60 million ọmọ Yorùbá, a lè dájọba wa ṣe. Bẹ́ẹ̀ ni, a lè dájọba wa ṣe. Ìlú Lagos State lásán, 25 million ni wá. Ìlú tí mo wà yìí, 5 million ni. Wọ́n dẹ̀ ń ṣe. Kí ló dé tà ṣe lè dájọba ara wa ṣe? Ẹ fi wá sílẹ̀, jẹ́ ká máa lọ. Ẹ tú wá sílẹ̀, jẹ́ ká máa lọ. Bàbá Jaga, lẹ́ẹ̀kan sí i, àwọn ò ṣe separatist o. Ẹ dẹ̀ sọ fún àwọn ológun yín wípé kọ́ má pa àwọn ọmọ Yorùbá o, kọ́ fi àwọn ọmọ Yorùbá sílẹ̀ o. Ẹ̀tọ́ wa là ń jà fún. 1914 amalgamation ó ti expire. Ibi tí ò bá tẹ̀yàn lọ́rùn, marriage tí ò bá tẹ̀yàn lọ́rùn, èèyàn máa ń kúrò níbẹ̀ ni o. No retreat, no surrender. Yorùbá nation, no going back. No retreat, no surrender. Yorùbá nation, no going back.